رمضان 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 يا حبيب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. أحمدك ربي وأستعينك وأثني عليك وأتوكل عليك وأستهديك وأسترشدك، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، إله واحد، إله وحيد، إله موحد، إله متوحد، إله فرد، إله فريد، إله منفرد، إله متفرد، إله قادر، إله قدير، إله مقتدر، إله هو أقدر القادرين، إله قاهر، إله قهار، إله لا يقهر، إله هو أقهر القاهرين، إله حي قبل كل حي، وحي بعد كل حي، وحي يحيي كل ميت، وحي يبعث كل ميت، وحي لا يموت أبدا. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run àti àjẹ́ǹjẹ́ tán oore Ọlọ́run kó máa bá gbogbo ojú tó ń wò wá àti gbogbo èèyàn tó ń wò wá láyèkáyè tí ẹ bá wà tí ẹ ti ń wò wá báyìí lórí ètò wa eléyìí tí à ń ṣe láti fi ṣe ayẹyẹ ọdún àwẹ̀ Ramadan ti ọdún èní. Àdúrà wa ní wípé ẹ̀mí wa tí ó rí ìbẹ̀rẹ̀ Ramadan yìí, Ọlọ́run kó jẹ́ kí a rí i délẹ̀ pẹ̀lú ayọ̀ àti ìdùnnú àti àlàáfíà. Má jẹ́ kí wọ́n gba àwẹ̀ náà tán ní ẹ̀yìn wa. Lénìí, gẹ́gẹ́ bí ìṣe wa ní orí ètò yìí ní ojoojúmọ́ nínú àwẹ̀ Ramadan yìí, eléyìí tí a tún máa gbé yẹ̀wò lénìí, ó ní a pè àkọlé ẹ̀ ní bí a ṣe lè dènà àwọn ìkùnà àti ìyapa ẹnu eléyìí tí ó máa ń fẹ́ wáyé lẹ́yìn tí ènìyàn bá ṣe ayẹyẹ ìgbéyàwó tán. Ṣùgbọ́n kí a tó wọnú àkòrí yìí, a máa ṣe àgbéyẹ̀wò kí ni à ń pè ní ìgbéyàwó, kí lọ́lọ́run sọ nípa ẹ̀, kí ni ànábì sọ nípa ẹ̀, àti pé kí làwọn nǹkan tí a lè ṣe láti dènà àwọn ìdààmú eléyìí tí ó máa ń wáyé lẹ́yìn ìgbà tí èèyàn bá ṣe ìgbéyàwó tán. Ṣùgbọ́n kí a tó wọnú àkòrí yìí, a máa sọ fún wa kí ni à ń pè ní ìgbéyàwó, kí ni Ọlọ́run sọ nípa ẹ̀, kí ni ànábì sọ nípa ẹ̀, àti wípé kí làwọn nǹkan tá a lè ṣe tá a máa fi dènà gbogbo ohun tó lè jẹ́ àwọn nǹkan tí yóò fa ìṣepa ẹnu nínú ìgbéyàwó láàrin lọ́kọláya nínú ilé. N tí à ń pè ní ìgbéyàwó, òun náà ni ìdàpọ̀ mímọ́ eléyìí tí ó ní ṣe pẹ̀lú ìbámu pẹ̀lú ìlànà tọlọ́run àti ti Ànábì wa Muhammad lórí àti so ọkọ ọkùnrin tí ó ti tó fẹ́yàwó lé papọ̀. Eléyìí ni à ń pè ní ìgbéyàwó àbí ìdàpọ̀ mímọ́. Tá bá wọnú Al-Qur'an nínú Suratu Nisa, Ọlọ́run jẹ́ kó yé wa ń bẹ̀ wípé bára a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní fankihu ma taba lakum minan nisa masna wa thulatha wa ruba'an fa in khiftum alla ta'dilu fawaida. Nínú àyá Al-Qur'an yìí ni Ọlọ́run ti jẹ́ kó yé wa wípé ìṣègbéyàwó ìlànà òun ni. Ọlọ́run wá ní ẹ máa fẹ́yàwó tó bá wù yín, tó bá ti yín mu, tẹ́yìn náà wù, tó bá ti ẹ̀yin náà mu. Kọkùnrin kó níyàwó eléyìí tí ó wù ú, tí èsè pé wọ́n sọ pé lágbájá o, dandan o gbọ́dọ̀ fẹ́ lágbájá. Bákan náà ní ìyàwó náà kó fẹ́ ọkọ tó bá wù ú, lélẹ́yìí tí ò kí ń ṣe pé wọ́n ní à làkàṣègbè o gbọ́dọ̀ fẹ́ làkàṣègbè, yálà o fẹ́ o kọ̀ o, rárá. Eléyìí ni Ọlọ́run sọ fún wa nínú àyà Al-Qur'an yìí. Bákan náà nínú Al-Qur'an orí 30 àyà 24, Quran 30 verse 24, ibẹ̀ náà ni Ọlọ́run tún ti bá wa sọ̀rọ̀, Suratu Rum.
Ọlọ́run ní wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwaja litaskunu ilayha wa ja'ala bainakum mawaddatan wa rahma inna fi zalika la ayatin liqaumin yatafakkarun. Ọlọ́run ní pé inú àmì àwọ̀ Ọlọ́run òun ni a ti ṣe àgbékalẹ̀ rẹ̀ pé ẹ máa fẹ́ nínú ara yín. Ó túmọ̀ sí pé ìran ènìyàn, ènìyàn ni ó máa fẹ́, ìran ẹranko, ẹranko ni ó máa fẹ́. Ọlọ́run dá wa ní akọ abo, ó dá wa lọ́kùnrin, ó dá wa lóbìnrin. Nítorí kíni? Nítorí ká lè bá a máa ní tí wọ́n ń pè ní sẹ̀kínà nínú èdè Lárúbáwá, tí wọ́n ń pè ní comfort àbí tranquility nínú èdè òyìnbó, pé kẹ́yìn ó lè máa ní ìfọ̀kànbalẹ̀. Àtara ara yín láti dára yín, kẹ́ ẹ máa fẹ́ra yín, kẹ́ ẹ lè bá a máa ní ìfọ̀kànbalẹ̀ àti ìbàlẹ̀ ọkàn, kí ọkùnrin ó lè dùn ún wò gẹ́gẹ́ bí ẹni tó ti láya ńlé, kóbìnrin náà ó lè dùn ún rí gẹ́gẹ́ bí ẹni tó ti lọ́kọ ńlé. Ètò Ọlọ́run ni, ìlànà Ọlọ́run ni, tọ́lọ́run ti gbé kalẹ̀ látayébáyé wípé n tí ó máa mú ìran ọmọ èdè èèyàn wà láyé lọ, òun náà ni wípé kí a máa fẹ́ra ẹni, kọkùnrin kó máa fẹ́ obìnrin, kóbìnrin kó náà máa fẹ́ ọkùnrin. Pàtàkì ìmáa fẹ́ra ẹni yìí á rí látara wípé gbogbo òrin ọmọ èdè èèyàn tó ń bẹ láyé lénìí, a wà láyé látara pé àwọn òbí wa wọ́n fẹ́ra wọn ni. Tí gbogbo èèyàn tó bá wà láyé lénìí, tí gbogbo wa bá wá panupọ̀ wípé ọkùnrin panupọ̀ pé àwọn ò ní fẹ́yàwó mọ́, àbóbìnrin panupọ̀ wípé àwọn ò ní lọ́kọ mọ́, ó túmọ̀ sí pé ńgbà tí ó bá fi tábà fi rí bí 100 ọdún sásìkò tá a wà yìí, kò ní sí ìrìn èèyàn lórí ilẹ̀ yìí mọ́. Nítorí pé kíni? Nítorí pé wọ́n ti pinnu wípé ọkùnrin ò níyàwó mọ́, ìyàwó náà, obìnrin náà ò lọ́kọ mọ́. Eléyìí la máa fi mọ̀ pé ìgbéyàwó ìlànà tọlọ́run ni. Bákan náà, Ànábì wa Muhammad, kíkà tọ́lọ́ Ọlọ́run kó máa bá wọ́n jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ wọn yìí pé Àníká sunnati wa man rọ́gìbà an sunnati falaysa minni. Kéèyàn ó fẹ́yàwó lọ́kùnrin kó fẹ́yàwó àbí kóbìnrin kó lọ́kọ, ànábì ní sunnati, ìlànà èmi Ànábì wa Muhammad ni. Wa man rọ́gìbà an sunnati falaysa minni. Ẹnikẹ́ni tó bá sọ pé ntí èmi ànábì tí mo gbé kalẹ̀ òun ò ní tẹ̀lé, àjẹpé ń tọ̀ òun kò kí ń ṣe ọmọlẹ́yìn èmi ànábì Muhammad. Bákan náà, nínú àdìsí ànábì Muhammad tó tún jẹ́ kó yé wa nípa pàtàkì ká lọ́kọ àti ká fẹ́yàwó, ànábì ní man tazawwaja faqad istakmala nisfa dinihi falyattaqillaha fi nisfil baqi. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá ti gbéyàwó lọ́kùnrin, gbogbo ẹnikẹ́ni tó bá ti lọ́kọ lóbìnrin, faqad istakmala nisfa dinihi, ó ń tọ̀hún ó ti kó ìdajì ẹ̀sìn rẹ̀ nìyẹn. Ó ti ní 50% nínú gbogbo religious obligation, gbogbo ohun tó jẹ́ dandan fún kó ṣe nínú ẹ̀sìn, ó ti kó 50% ńbẹ̀. Ìdajì tó kù ó ní kó gbìyànjú lórí pé báwo ni ìdajì tó kù ò ní bọ́ mú un lọ́wọ́. Eléyìí tá a wá fẹ́ gbé yẹ̀wò, òun náà ni n tí yóò máa jẹ́ kí á rí ìdajì tó kù mú. Ó túmọ̀ sí pé gbogbo ẹni tó bá ti ṣèyàwó lọ́kùnrin, gbogbo ẹni tó bá ti lọ́kọ lóbìnrin, ó ti mú ìdajì ẹ̀sìn, ó ti mú 50%. Nígbà tó wá ti rí 50% mú, báwo ló ṣe fẹ́ maintain 50% tó ti mú yìí? Báwo ló ṣe tún wá fẹ́ ṣàlékún ẹ̀ tí wàá fi wá rí gbogbo nǹkan tó kù mú nínú àwọn nǹkan tó jẹ́ ojúṣe nínú ẹ̀sìn wa? Eléyìí ni nǹkan tí a fẹ́ gbọ́ lénìí pẹ̀lú ògo Ọlọ́run. Eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ wa tá a máa ṣàkíyèsí ó ní wípé nígbà tí obìnrin bá ń wà láfẹ́sọ́nà fọkùnrin, ọkùnrin náà wà láfẹ́sọ́nà sóbìnrin, lójúmọ́ wọ́n lè pera wọn lórí ẹ̀rọ tá a fi ń bára ẹni sọ̀rọ̀, wọ́n lè pera wọn nígbà 5, nígbà 10, nígbà 15 lójúmọ́. My dear, my darling, my honey, my sweetie, gbogbo oríṣiríṣi àdàpè tí máa ń múnú ẹni dùn, gbogbo ẹ̀ ni wọ́n á máa fi pera wọn. Ṣùgbọ́n kí ló lè wá fà á tí ilé tó wá ń dùn tí ó wàá fi di ilé tí ó dùn mọ́? Kí ló lè wá fà á tó fi di ẹni tá à ń pè ní my sweetie, my darling, my honey, tí ó wàá fi di ẹni tí àwa máa rí tí ó mọ̀ pé ní tá à ní lè gbé kọ́ọ̀lù ẹ̀ mọ́? Àwọn nǹkan wọ̀nyí òun la fẹ́ yànnàná lénìí.
Nítorí pé àwọn tí wọ́n jẹ́ onímọ̀ nípa ètò ìgbéyàwó, wọ́n jẹ́ kó yé wa yí pé tí ọkùnrin bá ṣẹ̀ fẹ́ obìnrin àbí tí obìnrin bá ṣẹ̀ fẹ́ ọkùnrin táwọn méjì jọ wá ń gbé gẹ́gẹ́ bí lọ́kọláya, tó bá ti pé ọdún kan lẹ́yìn tí wọ́n ti so wọ́n pọ̀ gẹ́gẹ́ bí lọ́kọláya, èdè àìyedè ó fẹ́ dé láàrin wọn. Kí ló fẹ́ fa èdè àìyedè tó máa wáyé láàrin wọn? Ó ní wípé lákọ̀ọ́kọ́, ó rọrùn kó jẹ́ wípé bọ́n ṣe bímọ Ọlọ́run, bí wọ́n ṣe so wọ́n papọ̀, Ọlọ́run tètè dá wọn lóhùn, wọ́n ti rọ́mọ bí. Nígbà tí ó bá fi máa pé ọdún kan tí wọ́n ti bímọ, gbogbo attention tí ìyàwó máa ń fún ọkọ, attention yóò wá di nǹkan tó ń dínkù. Attention yẹn yóò wá gbé fún ọmọ, ọmọ ní ó wá máa mójútó, kò ní mójútó ọkọ mọ́. Ah, nígbà tí ọkọ ẹ̀ bá dé láti fi ṣe àná, bàbá alágbájá, bóyá iná ẹ wọ yàrá ìdáná kẹ lọ dáná, kẹ wá nǹkan kan tẹ́ lè ṣe já. Kí ló dé o dáná lẹ̀ fún mi ni? Ah, wo mi ò ráyè o, ẹ mọ̀ pé tọmọ yín náà ni mò ń ṣe, wàhálà ọmọ yín náà ni mò ń bá káàkiri. Látara yẹn, ìṣepa ẹnu àbí èdè àìyedè yóò máa fẹ́ wáyé láàrin ọkọ àtìyàwó lẹ́yìn ìgbéyàwó. Tàbí kó jẹ́ wípé lẹ́yìn ọdún kan tí wọ́n ti ṣègbéyàwó yìí, wọ́n àti ẹ̀ tí ì gbọ́ pó, wọ́n àti ì gbọ́ pa, wọ́n yìí wà lẹ́ni tó ń bẹ Ọlọ́run ni, wọ́n yìí wà lẹ́ni tó ń wojú Ọlọ́run ni. Àsìkò yìí, gbogbo ìgbà tí ìyàwó àbí ọkọ bá ń rántí pé, ah, ẹni tá a máa jọ ṣe ìgbéyàwó pọ̀, wọ́n mọ̀ tí ń pè ní bàbá Amin, wọ́n mọ̀ tí ń pè ní ìyá Amin, ah, báwo ni tiwa ṣe wá jẹ́ tó fi wá jẹ́ yí pé àwọn ò tí ì máa rí ọmọ kankan tí wọ́n máa fi pè wá? Látara yẹn, ọkọ mọ̀ wò pé àbí ìyàwó òun, òun ló ní àléébù táwọn ò tí fi rí ọmọ bí. Ìyàwó mọ̀ wò pé àbọ́kọ òun ni. Àwọn méjì ó bẹ̀rẹ̀ sí mọ̀ sáré káàkiri. Látara yẹn, ó tún lè máa fa èdè àìyedè láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n gbogbo nǹkan yòówù tó bá ṣẹlẹ̀ sí wa nínú ayẹyẹ ìgbéyàwó láyé yìí, Islam ti gbé ọ̀nà àbáyọ kalẹ̀ fún un. Torí Al-Qur'an sọ wípé ma farratina fil kitabi min shay'in, kò sí nǹkan kan tí yóò máa ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá ènìyàn tọ́lọ́run ò tí ì ní ètò fún nínú Al-Qur'an. Tí a bá wá wò ó, tí ìgbéyàwó tó bá ti di wípé ìṣepa ẹnu àbí ìkùnà ó fẹ́ máa wáyé nínú ayẹyẹ ìgbéyàwó, kí làwọn nǹkan tá a wò wípé a gbọ́dọ̀ ṣàkíyèsí? Nǹkan tá a gbọ́dọ̀ ṣàkíyèsí, nǹkan mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́ òun ni pé ìwọ ìyàwó, kí lójúṣe rẹ sí ọkọ rẹ? Àwọn ojúṣe wọ̀nyí tó ní sọ́kọ rẹ, ǹjẹ́ ò ń ṣe? Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tá a máa ṣàkíyèsí ẹ̀, òun náà ni ọkọ, kí lójúṣe rẹ síyàwó nínú ilé? Ǹjẹ́ àwọn nǹkan tó jẹ́ ojúṣe rẹ síyàwó nínú ilé, ǹjẹ́ ò ń ṣe? Ẹlẹ́ẹ̀kẹta, kí làwọn ojúṣe tó jọ wá pa ẹ̀yin méjèèjì papọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó nínú ilé? Tá a bá ti lè ṣe àmúlò gbogbo àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, gbogbo ohun tó máa fẹ́ máa jẹyọ lẹ́yìn ìgbéyàwó gẹ́gẹ́ bí wàhálà, gbogbo ohun tí ó máa fẹ́ dá rúgúdù sílẹ̀ láàrin ọkọ àtìyàwó nínú ilé, tá a bá ti lè ṣàkíyèsí mẹ́tẹ̀ẹ̀ta tá a jẹ́ ṣe ìmúlò rẹ̀, kò ní sí wàhálà, kò ní sí dààmú mọ́. Ẹ jẹ́ ká wá wò gẹ́gẹ́ bí ìyàwó nínú ilé, kí làwọn ojúṣe tó yẹ kíyàwó kó ṣe nínú ilé? Ọlọ́run ṣàlàyé eléyìí fún wa nínú Al-Qur'an. Ọlọ́run ní bisimilahi Rahman rahim, àrìjálù qawwamuna ala nisa bima faddala Allahu ba'dahum ala ba'din wa bima anfaqu min amwalihim fasolihatu qanitatu hafizatu lil ghaibi bima hafizallah. Ọlọ́run jẹ́ kó yé wa nínú súrà yìí. Ọlọ́run bẹ̀rẹ̀ pẹ̀lú wípé àwọn ọkùnrin o, àwọn la fi wọ́n ṣe òpómúléró fóbìnrin, nítorí nǹkan tí àwọn ọkùnrin ná lówó ná àti lásìkò àti ní ìgbìyànjú àti lára, wábìmọ́ anfàkúmí ní àmúwálìhìm, àtàwọn owó tí wọ́n ná, wọ́n fi ń jẹ́ òpómúléró fọkùnrin. Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí í ṣe àlàyé ojúṣe ìyàwó ilé ń bẹ̀ yẹn. Ọlọ́run ní fàṣọ́ọ̀lẹ̀ hàtù, àwọn obìnrin re táwọn máa sọ pé ìyàwó rere làwọn eléyìí lọ́ọ̀dẹ̀ ọkọ wọn, àwọn ni kọ́ọ̀nì tààtún, àwọn làwọn obìnrin tí wọ́n máa ń tẹ̀lé àṣẹ ọkọ wọn. Ìwọ ìyàwó ilé tó ń gbọ́ mi lénìí, ìwọ náà tó múra láti dìyàwó ilé, ìwọ tó ń wo yí pé wàhálà ń wà nínú ìgbéyàwó rẹ, ó mọ̀nà wo ló fẹ́ gbà tó fi fẹ́ borí wàhálà tó ń rí nínú ìgbéyàwó yìí.
Alukurani ti ṣàlàyé ẹ̀ fún wa o. Alukurani sọ pé fasọ́ọ̀lì hàtù, àwọn ìyàwó rẹ̀, kọ́ọ̀nì táàtùn, àwọn làwọn tó yẹ pé wọ́n máa tẹ̀lé àṣẹ ọkọ wọn. Ǹjẹ́ wọ́n ń tẹ̀lé àṣẹ ọkọ rẹ bí? Ìwọ obìnrin tó wà ń lé, tó lóun rí ìgbéyàwó ẹ̀ bó ṣe ń rí kò tẹ́ lọ́rùn, kò yí ẹ, ṣé kọ́ọ̀nì táàtù níwọ tí òun tẹ̀lé àṣẹ ọkọ ẹ? Kí lọ́kọ ẹ ní kí lọ́kọ ẹ fẹ́, kí lọ́kọ ẹ ò fẹ́, ǹjẹ́ o mọ̀ ọ́ fún un? Ànábì wa Muhammad nínú àdìsí wọ́n ní pé tó bá yẹ pé àwọn lè pa ẹnìkan láṣẹ pé kó máa forí balẹ̀ fún èèyàn kan ni, àwọn ò bá pa ìyàwó ilé láṣẹ wípé kó máa forí balẹ̀ fún ọkọ rẹ̀ tó bá ti jí làárọ̀, nítorí pàtàkì àti ipò àti iyì tí ọkọ ní lórí obìnrin. Gbogbo wọn tó bá wà ń wò lé ní wípé o jẹ́ ìyàwó ilé, o dẹ̀ ní ìṣòro, àbó tí ẹ fẹ́ níṣòro nínú ìgbéyàwó rẹ lẹ́yìn tó ti ṣègbéyàwó, kí làwọn nǹkan tó ń láti máa ṣe? Alákọ̀ọ́kọ́ ni pé respect your husband. Gbìyànjú kó o máa ṣàpọ́nlé ọkọ rẹ. Ẹlẹ́ẹ̀kejì, nǹkan tọkọ ẹ bá sọ, gbìyànjú kó o jẹ́ kó nítumọ̀ létí ẹ, kó dẹ̀ jẹ́ òun ló máa tẹ̀lé. Ọ̀pọ̀lọpọ̀ ilé tó ń dàrú lénìí, kọ́kọ́ tó wí a, ìyàwó ti wí bí, kọ́kọ́ tó wí d, ìyàwó ti wí í. Gbogbo eléyìí ó máa ń ba ìgbéyàwó jẹ́ ni. O gbọ́dọ̀ gbìyànjú kó jẹ́ pé nǹkan tí ọkọ ẹ bá ń sọ fún ẹ, kó jẹ́ kó pàtàkì. Ọ̀rọ̀ tọkọ ẹ bá bá ẹ sọ, jẹ́ kó wọ̀ ẹ́ létí ju ọ̀rọ̀ tí ọ̀rẹ́ bá ń bá ẹ sọ àbí alájọgbé àbálájọṣiṣẹ́ pọ̀ lọ. Bákan náà, nínú àwọn nǹkan tó lè ṣe tó jẹ́ ojúṣe ẹnu ilé tó fi ní ní ìṣòro nínú ìgbéyàwó, òun ni wípé gbogbo ohun tó o bá lè fi tẹ́ ọkọ ẹ lọ́rùn ni kò fi tẹ́ lọ́rùn. Tó o bá ti lọ́kọ, o gbọ́dọ̀ mọ̀ pé kí lọ́kọ ẹ ń fẹ́, kí ni ò fẹ́, irú oúnjẹ wo lọ́kọ ẹ fẹ́, irú àsìkò wo lọ́kọ ẹ fẹ́ máa jẹun, irú àsìkò wo ló fẹ́ jáde, kí ni nǹkan tó fẹ́. Tó bá ti fún ọkọ ẹ ní tó fẹ́, òun náà á fún ẹ ní nǹkan tó fẹ́. Ìgbéyàwó yín kò ní sí dààmú, kò ní sí wàhálà ńbẹ̀. Bákan náà, nínú àwọn nǹkan tó tún láti ṣe fún ọkọ ẹ tí ìgbéyàwó rẹ ó fi jẹ́ ìgbéyàwó tí ò ní ní wàhálà, ó ní pé jẹ́ aládùá, máa ṣàdúà fọ́kọ ẹ, má máa ṣépè fọ́kọ rẹ. Bó ti wulẹ̀ wù kí nǹkan tí ọkọ ṣe fún ẹ kó dùn ẹ́ tó, gbìyànjú kó jáládùá o, má jẹ́ tí ó máa ṣépè. Nítorí pé Ànábì wa Ibrahim alayhi salatu wa salam, àdúrà tó ṣe sílẹ̀ fún àwọn ọmọ àtàrọmọdọ́mọ rẹ̀, òun ni nǹkan tó ń ṣe lé wọn lórí lénìí. Ní tó dáa jù nínú àdúrà tó yẹ kóbìnrin ó máa ṣe fọ́kọ ẹ̀, ó ní rọ́bà náà abúlà náà min aziwaji náà wazuriyati náà kòrátà àyùnìn wàjà alina lilimutekina ìmáàmà. Nínú àwọn àdúrà tó yẹ kéèyàn máa ṣe nìyẹn. Gbìyànjú kó máa ṣàdúrà fọ́kọ ẹ̀. Wọ́n ní yóò ṣẹ, yóò tún ṣẹ ni o. Àdúrà ó tuni lára ju èpè lọ. Bákan náà, nínú àwọn nǹkan tó ní láti ṣe tí ìgbéyàwó rẹ̀ ò fi ní ní ìdààmú, òun náà ni wípé máa keep secret ọkọ ẹ̀ secret. Keep your husband secret secret. Gbogbo àwọn nǹkan tó bá jẹ́ nǹkan pamọ́, àwọn àṣírí tọkọ ẹ bá fi sí ẹ lọ́wọ́, gbìyànjú kó jẹ́ kó jẹ́ nǹkan àṣírí. Má máa tàṣírí ọkọ ẹ síta. Ọkọ ẹ ralẹ̀, ó sọ fún ẹ pé òun ò tí ì fẹ́ kẹ́nìkan kan mọ̀ o. Ó ti délé yín, ó ti lọ sọ, gbogbo family yín náà ti mọ̀ pọ́kọ ẹ ti ralẹ̀ sọ́nà fọ̀. Ó ti délé yín, gbogbo àwọn arábí iṣẹ́ yín, gbogbo wọn ló ti sọ fún pé ẹ rí bàbá alágbájá, ẹ rí pé àwọn ọmọ wa nísìnyí wọ́n ti ń jẹ́wọ́ iléèwé nítorí ilẹ̀ kan tó ti lóun rà sọ́nà kinní kan bẹ̀ yẹn. Torí ẹ̀ ní láàfin ní òfin rówó iléèwé ọmọ san déédéé mọ́. Gbogbo àwọn nǹkan àṣírí tọkọ ẹ bá fi sí ẹ lọ́wọ́, àbí ọkọ tiẹ̀ ń gbìyànjú láti lọ Mọ́kà, òun ni ò nílò láti máa lọ sọ káàkiri pé à dájú wa mọ̀ fẹ́ rìnrìn àjò lọ́dún yìí, láì ṣe pé ọkọ rẹ ló fi ṣẹ́rìn ẹ̀. Gbogbo àwọn nǹkan tó bá jẹ́ nǹkan àṣírí tó jẹ́ pé nǹkan mọ̀lẹ́bí ni, ò nílò láti máa tú àṣírí ọkọ ẹ síta. Bákan náà, nínú àwọn nǹkan tí o tún lè ṣe tí o fi lè rí dùnnú nílé ọkọ, òun náà ni wípé gbogbo ìgbà tí ọkọ ẹ bá ń ṣẹ̀ ẹ́, Máa gbìyànjú kó máa ṣàmójúkò fún ìbínú tó bá mọ́jú mọ́ pẹ̀lú ẹ láàárọ̀. Má jẹ́ bínú yẹn má gbé dalẹ́, má jẹ́ ó dìrọ̀lẹ́ nínú ẹ sí ọkọ ẹ. Má fi ẹ̀mí ìbínú máa fi tẹ̀ lọ́kọ ẹ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lénìí ó ló jẹ́ pé àgbákò àbí wàhálà tọkọ rẹ̀ kó sí òun ló kó sínú ẹ̀ látara ọ̀rọ̀ ẹnu. Ọkọ àtìyàwó tí wọ́n ní èdè àìyedè nínú ilé, ọkọ wa fẹ́ máa jáde lọ, ìyàwó ń ṣépè fún pé bó ṣe ń lọ yẹn ò ní darí wálé. Ó dẹ̀ ní èpè tó ń ṣẹ́ kò dénú òun, ó mẹ́ni tó ti bẹ́ẹ̀ sàmí ṣépè tó ń ṣẹ́. Ọkọ wa lọ bí iṣẹ́, wàhálà débá lọ́nà àbí dààmú kan débá, ó dẹ̀ tí wọ́n ń gbé káàkiri, ó mọ̀ pé ọwọ́ ẹ̀ ló ti wá. Gbogbo eléyìí òun làwọn nǹkan tá a gbọ́dọ̀ ṣọ́ra fún tí a máa fi dènà wàhálà àbí dààmú tó máa ń ṣúyọ lẹ́yìn ìgbà tí a bá ṣe ìgbéyàwó tán. Bákan náà, nínú àwọn nǹkan tí ìyàwó ilé láti mọ̀ dáadáa tó dẹ̀ láti máa ṣe pẹ̀lú ọkọ ẹ̀ tí ò ní jẹ́ kí ìgbéyàwó ẹ̀ ò forí sánpọ́n, ó ní pé mọ̀ báwo ni èèyàn ṣe bá ọkọ ẹni ṣeré olólùfẹ́. Tí ọkọ ẹ bá wà nílé pẹ̀lú ẹ, jẹ́ kára rẹ̀ ó balẹ̀, jẹ́ kínú rẹ̀ ó dùn, jẹ́ kọ́kàn rẹ̀ ó yọ́. Kó mọ̀ mọ́ jẹ́ wípé ìgbà tọkọ tí ẹ bá wà nílé, àsìkò tó bá ń lò ń ta ló máa jẹ́ àsìkò tó máa jẹ́ dùnnú fún ju àsìkò tó ń lò nínú ilé lọ. Gbogbo eré yòówù tí ẹlòmíì lè fẹ́ bá ṣe ń ta, ní tó jù bẹ́ẹ̀ lọ ìwọ ti bá ṣe nínú ilé. Ànábì wa Muhammad, kíkẹ́ àtọ̀rọ̀ Ọlọ́run kó máa bá wọ́n sọ fún anú àdìsí wọn wípé gbogbo ẹnikẹ́ni tí ó bá ti níyàwó ńlé, tó bá jáde lọ síta, tó bá rí nǹkan kan lọ́dọ̀ ẹni níta tó lọ yẹn, nǹkan tó rí yẹn kó dá ẹ̀mí ẹ̀ padà sílé lọ́dọ̀ ìyàwó ẹ̀, nítorí pé n tí ó fẹ́ máa gbé àyà rẹ̀ sókè níta yẹn, nǹkan yẹn wà lọ́dọ̀ ìyàwó rẹ̀ náà nínú ilé. Ànábì ní máa ń rọ̀ àmì kún min ìmọ̀ra àti máa yóò jíbò hù fálíyà àti àhàlàhù fàyínà zálíkà yẹ̀rú dùnmọ́ fi kọ̀lìbí yìí. Ọlọ́run kó bá ṣàlékún kí Ànábì wa Muhammad. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá rí nǹkan tó bọ́mọbìnrin ṣe rí i, ó mọ̀ wù òun o, ó mọ̀ ṣe kíní kan, ní tó ń rí lára ọmọbìnrin yẹn níta yẹn, ìwọ ìyàwó ẹ̀ náà tó bá ti délé, ìwọ náà fún ní nǹkan náà. Má fi oorun, má fi eré tó yẹ, má fi lé ọkọ rẹ síta kó wá sọ ọkọ ẹ di ẹni tó jẹ́ wípé tó bá wà nínú ilé ara rẹ̀ ò ní balẹ̀, tó bá wà ń ta ní òun á ní fọkànbalẹ̀. Bá ọkọ ẹ ṣeré, eré ìfẹ́, eré ìdùnnú, gbogbo eré tó lè bọ́kọ ẹ ṣe tínú ẹ ò fi máa dùn pòun níyàwó ńlé. Tó bá ti ń ṣe léyìí, ìgbéyàwó rẹ kò ní ní dààmú. Bákan náà, nínú àwọn nǹkan tí ìyàwó ilé tó gbọ́dọ̀ ṣára fún, òun ni wípé má fi ọkọ rẹ, má fi wé ọkọ ẹlòmíì, má dẹ̀ fọkọ ẹlòmíì, má fi wé ọkọ tiẹ̀. Gbogbo wa tọ́lọ̀ ń dá sílé ayé ń ló ti fún wa ní àwọn ìwà kọ̀ọ̀kan àti àwọn àdámọ́ kọ̀ọ̀kan tá a fi yàtọ̀ síra wa. Má compare ọkọ ẹ pẹ̀lọ́kọ àǹtí ẹ, má compare ọkọ ẹ pẹ̀lọ́kọ àbúrò ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó lélẹ́ni tó fi ń dalé ara ẹ̀ rú, ó ní pé yóò máa wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ọkọ àǹtí ẹ̀, àbí ilé ọkọ àbúrò ẹ̀, àbí ilé ọkọ ọ̀rẹ́ ẹ̀, pé à ọkọ tòun ò dẹ̀ kí ń ṣe báyìí o, ọkọ tòun, Ọlọ́run òun ò tẹ̀ mọ́rú orí tòun mú wá. Orí tó dáa ló mú wá, kò sí orí tí ò dáa kan tó mú wá. Ṣùgbọ́n o gbọ́dọ̀ mọ̀ fún ọkọ ẹ pé bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá ọkọ tiẹ̀ ó yàtọ̀ sí bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá ọkọ tẹlòmíì. Má compare ọkọ ẹ nípa owó, má compare ọkọ ẹ nípa àmọ̀, má compare ọkọ ẹ nípa làákàì, má gbogbo ọ̀nà tí ẹ fi compare èèyàn pẹ̀lú ẹlòmíì. Gba ọkọ ẹ gẹ́gẹ́ bọ́lọ̀ ń ṣe dáa fún ẹ, ọkọ tiẹ̀ nìyẹn, bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá ẹ̀ fún ẹ, gbà á bẹ́ẹ̀. Ara àwọn nǹkan tí a fi lè manage crisis lẹ́yìn ìgbéyàwó tí ò fi ní sí wàhálà lẹ́yìn ìgbéyàwó lélẹ́yìí. Bákan náà, máa ran ọkọ ẹ lọ́wọ́ láti jẹ́ kó láṣeyọrí. Ìwọ má jẹ́ ìyàwó tí ó máa dúró lórí wípé à rárá o, èní la rí o, kò sẹ́ni tó mọ̀ la o, èní la ṣe ká tó sọ̀ la o. O lè sọ pé bóyá nítorí pé òun túwó jọ pé o fẹ́ kọ́lé, àbí nítorí pé òun túwó jọ pé o fẹ́ ṣe nǹkan rẹ̀ kan, ìwá ni o wá ní máa fẹ́ mi ní gbogbo nǹkan tẹ́mi bá ń fẹ́.
Tí ọkọ ẹ, ntọ́kọ ẹ bá ń fẹ́ tó fẹ́ ṣe láṣeyọrí, tí ó jẹ́ àṣeyọrí fún ẹ, tí ó jẹ́ àṣeyọrí fún ọkọ ẹ, tí ó jẹ́ àṣeyọrí fún ìdílé yín, gbogbo nǹkan yìí, ràn ọkọ ẹ lọ́wọ́ lórí ẹ̀ kó fi rí àwọn nǹkan yẹn ṣe. Ara nǹkan tó lè ṣe tó fi lè manage crisis, tó fi ní sí wàhálà nìyẹn. Bákan náà, kí làwọn nǹkan tó tún lè ṣe? Ó ní pé ìyàwó ilé ó gbọ́dọ̀ màwàdà ṣe. Kò ń sọ obìnrin gidi náà sọ pé, "Ah no, èmi ò mọ lifestyle tèmi nìyẹn, èmi ò ń rẹ́rìn, ah, èmi ò ráyè ránu, ah, èmi ò, ah, gbogbo ká máa ṣe, ah, èmi ò ráyè yẹn, mi ò fẹ́ kí nǹkan máa disturb mi." Rárá o. Ìgbà tó o ti gbà pé o fẹ́ lọ́kọ, ìgbà tó o ti gbà pé o fi lé yín lẹ̀ lọ fẹ́ lòmíì, ah, o gbọ́dọ̀ fààyè lẹ̀ kẹ́ni tó o fẹ́ kó máa rí dùnú lára ẹ̀. Kò ń sọ obìnrin tó dáa lobìnrin téèyàn rí, lobìnrin téèyàn fẹ́ téèyàn ò rí dùnú lára ẹ̀. Obìnrin tó dáa lobìnrin téèyàn fẹ́ téèyàn rí dùnú lára ẹ̀. O gbọ́dọ̀ mọ báwo ni èèyàn ṣe máa ń ṣe àwàdà pẹ̀lú ọkọ rẹ̀ nínú ilé. Bákan náà, nínú nǹkan tíyàwó ilé ò gbọ́dọ̀ tún ní, òun ni owú àjẹjù. Má jowú jù, má máa wo fóònù ọkọ rẹ, àtàlẹ́ni tó tún pè yín, táwọn tán tún lé yín kiri nìyí, táwọn tán kì í jẹ́ kẹ́ tètè délé lásìkò lélẹ̀, táwọn tẹ́ tún kówó lé lórí lélẹ̀. Ìyàwó gidi ò gbọ́dọ̀ máa ṣe yẹn o. Tó bá ní gbogbo WhatsApp ẹ̀, mi gbọ́dọ̀ mọ́ wo contact ẹ̀, gbogbo Facebook ẹ̀, gbogbo social media, gbogbo ẹ̀, kò yẹn ò ràn ẹ́ lọ́wọ́ lórí nǹkan kan. Má jowú àjẹjù. Owó àjẹjù ló ń kó bàgbèsè ayé ọmọbìnrin míì. Kódà ń tọkọ ọkọ míì gan ò ní lérò pé òun fẹ́ ṣe. Látọ̀ra owó àjẹjù, ìmọ̀ gbé ọkọ lẹ́mìí gbóná nínú ilé gbogbo ìgbà, a máa fà á tẹ̀mí ọkùnrin ó fi sí wípé wo, ó dà pé wàhálà tẹ́lẹ̀ yìí ó ti fẹ́ pọ̀ ju tòun lọ. Bákan náà, nínú àwọn nǹkan tí obìnrin lè ṣe tí ó fi ní ìfọ̀kànbalẹ̀ nílé ọkọ, tí ò fi ní sí wàhálà, òun náà ni wípé tọ́lọ́run bá ti fún ẹ lọ́mọ, bóyá àwọn ọmọ yín ti ń dàgbà, àwọn ọmọ yín yìí, jẹ́ kí wọ́n ní ìfẹ́ bàbá wọn lọ́kàn. Gbìyànjú kó kọ́ wọn, kó tírèèni wọn pé kí wọ́n máa gbọ́ràn sí bàbá wọn lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ìyàwó lélẹ́ni, òun ló ń dàárín bàbá ọkọ ẹ̀ tó bímọ fún àtàwọn ọmọ ẹ̀rú. A máa wá rojọ́, a máa pa àwọn ọmọ kalẹ̀, a máa rojọ́ búkú fún wọn. Àṣẹ rí bàbá yín bó ṣe wà yẹn, kò wúlò fún nǹkan kan o. Nígbà tó fẹ́ ṣe WAEC, èmi mo ṣe wàhálà, èmi mo gba WAEC fún ẹ. Nígbà tó fẹ́ ṣe JAMB, èmi mo gbà á. Kódà gbogbo bùkátà yín láti primary tẹ́ fi wọ secondary school, èmi mò ń gbọ́. Kódà bàbá yín òkú ayé ni, kìí sí òkú ọ̀run. Ẹni tí ò tiẹ̀ ní, tí ò lọ́kọ gan, ó sàn ju bàbá yín tó ń sọ pé òun fẹ́ lọ. Irú eléyìí ò ń ṣe nǹkan tó dáa. Tó bá ń ṣe eléyìí, ó ń bọjọ́ iwájú ara ẹ jẹ́, ó dẹ̀ ń bọjọ́ iwájú ọmọ ẹ jẹ́ ni. Tó bá jẹ́ ọ̀nà Ọlọ́run kún lọ́wọ́ láti ṣe ojúṣe lórí ọmọ ẹ, ìbá àwọn ọmọ ẹ ní, kọ́ àwọn ọmọ ẹ kí wọ́n bọ̀wọ̀ fún bàbá wọn, kọ́ àwọn ọmọ ẹ kí wọ́n gbọ́ràn sí bàbá wọn lẹ́nu. Ara àwọn nǹkan tí obìnrin lè ṣe ni n tí ó jẹ́ ojúṣe obìnrin tí ó ṣe nínú ilé, nǹkan tó pọ̀ ni. Nǹkan tí ìyàwó ilé lè ṣe tí kò fi ní ní wàhálà nínú ìgbéyàwó ẹ̀, nǹkan tó pọ̀ ni. Díẹ̀ nínú ẹ̀ láti sọ fún wa yìí. Gbogbo àwọn eléyìí tá a sọ fún wa yìí, ẹ jẹ́ ká gbìyànjú ká mú lò gẹ́gẹ́ bí ìyàwó ilé. Kí á tó wá délẹ̀, á sọ ti àwa tá a jẹ́ ọkọ nínú ilé náà. Gbogbo ìwọ tó jẹ́ ọkọ ìyàwó, ẹ rí i pé ayé Al-Qur'an tí mo sọ lẹ́ẹ̀kan, Ọlọ́run ní àrèjálù qawwamuna ala nisa bima faddala Allahu ba'dahum ala ba'din wa bima anfaqu min amwalihim. Ọlọ́run ní àwọn ọkùnrin, àwọn ni wọ́n máa jẹ́ òpómúléró fún àwọn obìnrin nítorí owó náà wọn. Ìwọ ọkùnrin náà tó o ti fẹ́yàwó sílé, tí ẹni tó bá lòun mature biologically, ṣùgbọ́n tí ó mature financially, kò tí mature. Gbogbo ọ tó bá ti ní ẹ o lè fún obìnrin lóyún kó bímọ, ṣùgbọ́n tó lè ṣènáwó lórí ọmọbìnrin, lórí ọmọ tó bá bí fún ẹ, ó tí ì tó ọmọ bí. Gbìyànjú kó jẹ́ responsible parent, kó jẹ́ bàbá tó dáa. Alákọ̀ọ́kọ́ nìyẹn, bima anfaqu min amwalihim. Owó tó ná ni ó sọ ẹ́ di bàbá, ni ó sọ ẹ́ di ọkọ ìyàwó nínú ilé. Bákan náà, nínú nǹkan tó tún jẹ́ ojúṣe ọkùnrin lẹ́yìn pé o náwó, ó ní pé o gbọ́dọ̀ mọ báwo lèèyàn ṣe bá obìnrin lò pẹ̀lú ìrọ̀rùn àti ìdùnnú nínú ilé.
Ilé mùsùlùmí kò kí ń jẹ́lé aláriwo. Ilé mùsùlùmí kò kí ń jẹ́, ìgbéyàwó mùsùlùmí kò kí ń jẹ́ ìgbéyàwó wàhálà o. Wọ́n ti ara àwọn ń jà o lẹ́ni, wọ́n wá bá yín parí ìjà lọ́la, wọ́n wá bá yín parí ìjà, yẹn ò kí ń ṣègbéyàwó mùsùlùmí. O gbọ́dọ̀ mọ báwo lo ṣe fẹ́ bá ìyàwó ẹ lò pẹ̀lú ìdùnnú àtayọ̀ nínú ilé, nítorí pé Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani pé hunna libasun lakum wa antum libasun lahunna. Ọlọ́run ní hunna libasun lakum, àwọn ìyàwó yìí aṣọ òbora ni wọ́n jẹ́ fún yín, wa antum libasun lahunna, aṣọ òbora náà lẹ́yìn náà jẹ́ fún. Ẹ dákun, tá a bá wá rí èèyàn kan tí ó bá wá bẹ̀rẹ̀ sí í fa aṣọ yamọ́ rẹ̀ lọ́rùn, kí la máa pè é? Wèrè la máa pè é. Gbogbo ọkùnrin tó bá ti ń lu ìyàwó rẹ̀, ó ń fa aṣọ yamọ́ rẹ̀ lọ́rùn nìyẹn. Gbogbo ọkùnrin tó ti jẹ́ wípé kè fún ìyàwó rẹ̀ nífọ̀kànbalẹ̀ nínú ilé, ó ń fa aṣọ yamọ́ra rẹ̀ lọ́rùn nìyẹn. Gbogbo ẹni tó bá dẹ̀ ti ń fa aṣọ yamọ́ra rẹ̀ lọ́rùn, ẹ̀yin náà ti mọ̀ nǹkan tí wọ́n ń pè é. Ọkùnrin ó gbọ́dọ̀ jẹ́ kínú ilé kó jẹ́ kínú ilé kó jẹ́ ìrọ̀rùn fún ìyàwó rẹ̀. Bákan náà, nínú àwọn nǹkan tí ọkùnrin gbọ́dọ̀ ṣe, òun náà ni wípé má fi wàhálà pa ìyàwó rẹ̀. Má rí gẹ́gẹ́ bí wípé ìyàwó jẹ́rú, òun ni ó fọṣọ, òun ni ó dáná, òun ni ó gbálẹ̀, òun ni ó wẹ̀ fáwọn ọmọ, òun ni ó mú ọmọ lọ school, òun ni ó ṣe gbogbo ẹ̀. Rárá o. Ìwọ wá jókòó ní sitting room, òun wo tẹlifíṣàn, ìyàwó ẹ̀ ó ń dáná lọ, ó gbó ìkaná ní kitchen, òun náà ló tún sáré wẹ̀ fáwọn ọmọ, òun náà ló tún fẹ́ gbálẹ̀, òun náà. Wàhálà yìí ò gbọdọ̀ pọ̀ jù. Ìwọ náà wo kí ló lè fi ràn án lọ́wọ́. Àjọ ń compliment ara wa ni, àjọ ń ranra wa lọ́wọ́, àjọ máa ní àṣeyọrí fúnra wa ni. Tá a bá fẹ́ kí ilé wa, kí ìgbéyàwó wa kó má jẹ́ ìgbéyàwó jàgídíjàgan àbí wàhálà àbí dààmú, a gbọ́dọ̀ mọ báwo ni ọkọ ṣe fẹ́ ràn ìyàwó ẹ̀ lọ́wọ́ nínú ilé, torí pé lára ojúṣe ọkọ òun náà ni pé kọ̀wàmúná alànìsà, wọ́n jẹ́ òpómúléró. Kò ń jẹ́ pé wọ́n jẹ́ aláṣẹ pé kò kàn máa pàṣẹ pé ìyàwó ẹ̀ ò gbọ́dọ̀ jáde, kò gbọ́dọ̀ lọ ibì kan. Rárá o. Ẹni tí báyàn mójú táyé èèyàn, táyé èèyàn fi rọrùn, òun ni wọ́n ń pè ní kọ̀wàmún. Ọlọ́run dẹ̀ ti ṣàlàyé àwọn òfin rẹ̀ fún wa lórí báwo la ṣe fẹ́ ran àwọn ìyàwó wa lọ́wọ́. Ọlọ́run ní yunfik zuza àti minsati faman kudira alayhi rizquhu falyunfik mimma atahu Allahu sayajalu Allahu ba'da usri yusra. Ọlọ́run ní yunfik zuza àti minsati, ìwọ tó bá ní púpọ̀, ná púpọ̀ fún ìyàwó ẹ̀. Ìwọ tó bá dẹ̀ ní púpọ̀ náà, bó bá ṣe ní mọ̀ náà mọ̀, jẹ́ kó mọ̀ pé bó ṣe wà nìyẹn. Tó bá wà púpọ̀, ṣe fún púpọ̀. Tó bá wà díẹ̀, jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀. Eléyìí, ṣíṣe gbogbo àwọn nǹkan tí ó jẹ́ ojúṣe wa yìí, òun náà ni yóò jẹ́ kí ìgbéyàwó wa kó máa jẹ́ ìgbéyàwó aláyọ̀. Bákan náà, máa fàsìkò lẹ̀ fún ìyàwó ẹ̀. Kò ń ṣe pé gbogbo ògbà òun náà ni ò ráyè, bó wà nulẹ̀ iṣẹ́ ni, bó lọ sọ́fíìsì iṣẹ́ ni, gbogbo ògbà o kò sígbà kan tó fi ráyè tìyàwó ẹ̀. Má jẹ́ kó rí bẹ́ẹ̀. Tá a bá fẹ́ kí crisis, kí wàhálà kó máa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbéyàwó wa. Àdúrà wa sí gbogbo ojú tó ń wò wá àti gbogbo ẹni tó ń gbọ́ wá àti gbogbo ìdílé mùsùlùmí pátápátá, òun náà ní wípé ìdílé wa, kọ́lọ́n kó ṣe ní ìdílé aláyọ̀, ìgbéyàwó wa, kọ́lọ́n kó ṣe ní ìgbéyàwó òdùnnú. Gbogbo ẹni tó ti níyàwó ńlé, tó ti lọ́kọ ńlé, ikú òjijì tí máa yáyàn ní kíákíá, má jẹ́ kó yà wá. Gbogbo ìwà tí ẹ̀ wá máa ń wà ṣiṣẹ́ tí yóò fi di pé kíyàwó lọ lọ́tọ̀, kọ́kọ́ lọ lọ́tọ̀, Ọlọ́run kó kọ́ wa mọ̀ ṣe ń bẹ̀. Kó èyí ò lè mọ rírìn kórí ó mọ́ mì. Gbogbo ibi tẹ́nì kọ̀ọ̀kan wá kù sí nínú ìgbéyàwó wa, kí Ọlọ́run kó wá ṣe àtúnṣe ibẹ̀. Ọlá àti tóbi ẹ̀, ọlá ìjẹ́kan sọ ẹ̀, ọlá subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil.